Dà ó ní ní ìdí rẹ̀ dà ó ní ní inú rẹ̀ dà ó ní ní ọwọ́ àdìwọ̀ gẹ̀gẹ̀ wá dà.
لولا العلماء والقرآن يقرأه.
Bàbá sídìí ìní bàbá ti sọ̀rọ̀ yìí, wọ́n bí yẹn, wọ́n bí ọ pé ojú rẹ̀ dàbí ó sọ pé ní etí dà ní ẹnu dà ní orí dà ní ọwọ́ dà ẹsẹ̀ dà ikùn dà ìdí dà, ó máa fi gbogbo rẹ̀ hàn yẹn. Ìwọ gẹ̀gẹ̀ wá dà, àṣìwọ̀ gẹ̀gẹ̀ ló ń gbénu tó fi hàn yẹn. Sheikh Ibrahim Niasse inú tí láti wọ́n pè ní fìrìyàdì tafsiri ní Qur'an Karim, wọ́n ní mẹ́jọ ọjọ́ lójú bọ́dì yìí kó gbé wá lìjẹ́ náà o, bọ́dì yìí kọ́ o, èsè bọ́dì yìí tá ń lóyún ńkọ́ o ńkọ́ o. Lọ́wọ́ tí láti wọ́n pè ní rìjálù wa nìsáyì, ibẹ̀ la níbi tí bá ẹnìkan nínú yàrá rẹ̀ pẹ̀lú Aisha. Ó ní wọ Aisha, ó sì jágbàlagbà, ọwọ́ àwò dáadáa báyìí. Ìyá yẹn wá sọ fún un, ó ní ànábì bá ń bẹ lọ́hùn kí n wà lìjẹ́ náà. Ànábì ní àlè yẹ jùsù láàyè ní wọlé jẹ́ náà, arúgbó ní wọ àlìjẹ́ náà. Mo tún wá ní tíra kan tí wọ́n pè ní bidaya wa nihaya, ó ní gbogbo ẹni ọba kúrú òní wà lìjẹ́ náà, ẹni ó dúdú òní wà lìjẹ́ náà.
لولا العلماء والقرآن يقرأه ترى الناس سكارى وما هم بسكارى.
Wọ́n ní bò lọ́wọ́ jẹ́, ó ní gbogbo wa pátá lọ́lọ́wọ́ tó wá dá. Ànábì Ádámù tó jẹ́ bàbá wa, òun ga nígun ọ 60. Gbogbo ẹni jọba wa wà lìjẹ́ náà yóò ga nígun ọ 60, yóò sì pupa. Ó sì pèsè pé bọ́dì yìí kọ́ láṣẹ kiri. Ìtì bẹ́nu bọ́dì yìí gẹ́gẹ́ ni ìwọ kọ́ wọ́, ìwọ kẹsẹ̀, ìwọ kó rí bọ́dì yìí gẹ́gẹ́ ni bàbá sọ. Bàbá tí tóbi Ọlọ́run tọ́lọ́run fi jẹ́ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹni tètè kú ẹ jókòó bàbá.
Amina.
Àlùfáà tó ṣe tíra Adabu nàbí yìí máa hà Yehudi fi jẹ sí látàlá haram. Ó ní nǹkan méjì ní má bàa níbi yìí sánú. Àwọn yẹn bá fẹ́ bá yẹn ló yẹ bí wọ́n bá kù sí ni wọ́n fi sí. Bàbá ọlọ́wọ́ wàá fi bànújẹ́ kankan kù sí ní fúnbi kankan. Ẹlòmíì ò rí bẹ́ẹ̀ ṣe rí níbi bàbá rẹ̀ ni wọ́n máa ronú sí. Tọ́dọ̀ bá ti ń débi bàbá kò ní fẹ́ kí wọ́n sọ débẹ̀. Tọ́dọ̀ bá ti ń débi ìyá kò ní fẹ́ kí wọ́n sọ débẹ̀. Kọ́dà bọ́rọ̀ ń débi àwọn mọ̀lẹ́bí kò ní fẹ́ kí wọ́n sọ débẹ̀. Ó débi fámìlì kò ní fẹ́ kí wọ́n sọ débẹ̀. Ọlọ́run ṣe irú rẹ̀ fún ànẹ́bí Ọlọ́run kan Yísà ni. Gbogbo àwọn èèyàn tó báyìí, wọ́n wá di Yísà sẹ́yìn, wọ́n máa pé mọ́ni àbúkà, wọ́n bá kọ́ mọ́dá kọ́ bàbá rẹ̀. Mọ́ni àbúkà, wọ́n bá kọ́ mọ́dọ́dọ̀ bàbá rẹ̀. Tó bá dọ́dọ̀ Yísà, wọ́n bí àríná mọ́ni wọ àbúkà, yọkẹ́ bu ẹkún ni. Mọ́ni àbúkà ò sí nínú tiyín. Àwọn èèyàn kan tí mo sọ yìí.
ترى الناس سكارى.
Ọjà mọ́ni àbúkà. Tẹ́ bá bẹ̀rẹ̀ pé mọ́ni àbúkà, ẹ̀yin ọ̀wá ní fún lẹ́sìn, ẹ̀kọ́ sọ pé bí gọ́gù.
وما هم بسكارى.
Àlùfáà tó ṣe tíra Jamiu Akamil Qur'ani Tafsir, Ìmáàmù Qurtubi, wọ́n gbẹ nìkan ní Yesidu bunu Habi. Yesidu bunu Habi, ọ̀nà tí wọ́n gbà bí ọ̀nà kan ni. Ẹnìkan nínú mẹ́rẹ́kù tọ́lọ́hún ṣe fún ànábì Yísà, òun náà fẹ́ ṣe irú ẹ̀, ọba kan ni. Yóò wá kó ọkùnrin àtobìnrin jọ, wọn ní dára wọn mọ̀, yóò wá fasọ dì wọ́n lójú ní òkun, yóò ní wọ́n bára wọn lò. Ẹnu ìtọ́ bá doyún bẹ́ẹ̀, wọ́n á máa pè ní oyún ẹ̀mí mímọ́. Ibẹ̀ ni wọ́n ti bí Yesidu. Wọ́n wá máa pè ní Yesidu bunu Habi. Yesidu ọmọ bàbá rẹ̀, wọ́n dá bàbá rẹ̀ o. Ọkọjá kí wọ́n sọ wípé Sàrùmí bunu Habi, ọkọjá báwọn. Ọba tí ń ṣe bí tí ń ṣe, mi ò ní wá sí ṣe wájú yín o. Ẹni pé mo kọ pé sáǹpù kọfẹ́ ni tọ́sọ́, hátọ́wù kọfẹ́ ni tọ́sọ́, làmọ́mọ́ ni ẹsẹ̀ tá a mọ̀ ẹsẹ̀ tá a sì máa dárí rẹ̀ jẹ́. Kódà gbogbo àwọn tí wọ́n rò làmọ́mọ́ ni fún wa. Bàbá tí tóbi Ọlọ́run tọ́lọ́run fi jí Ọlọ́run. Káríru yín kápá àríyàn, èyí onírìyàn mọ́tò fi dàlí kí á mọ̀ Ọlọ́run. Pírọ́blẹ̀mù tá a ní nínú kéwù kìí sọ Ọlọ́run ló fún wa. Kódà kìí sàwọn tí ò kéwù. Káfíńtà jẹta, káfíńtà tó ti àná àti tí káfíńtà tó ní bá ṣiṣẹ́ bó ti wulẹ̀ kọ́ mọṣẹ́ tó, ẹ rí i pé kò ní bú káfíńtà tàná pé kò mọṣẹ́. Ẹ gbọ́ rí kí káfíńtà kan kẹ́sọ̀ pé káfíńtà kan bá yín tún lè bàbá bàbá yín ṣe kọ́ wá tu kọ́ wá ní à àwọn bàbá olórí ibú tí wọ́n ṣiṣẹ́ òun ni wọ́n mọ́ ẹ ní gbọ́ lẹ́nu káfíńtà. Bẹ́ẹ̀ pé bíríkìlà pé bàbá wa tún lè ṣe tí bá ń tún ṣe lọ́wọ́, ilé ìjẹta ilé ìjẹrin tí wọ́n kọ́ kò ní sọ fún yín pé wọ́n kọ́ dáa, yóò mọ̀ sọ fún yín pé ha àwọn ará àtijọ́ mọ̀ ráyè iṣẹ́ o, ká lọ́ ráyè irú eléyìí mọ́. Ọ̀wá síbẹ̀ lọ́dọ̀ àwọn àfa. Àwọn àfa kan ní o, èsì lọ́dọ̀ ọdún tí a yìí o. Lẹ́yìn ọba tó wá bẹ́ ó lẹ́jú téèyàn bẹ́ sí kì í ṣe bàbá Sàrùmí. Mẹ́ta là àfa. Àfa kan bẹ tó ṣe wípé bí ń bínú tí ń bínú báyìí gan, Ọlọ́run ò ní máa ń pè ń bínú gan. Ọ̀kan Ọlọ́run bínú bínú tiẹ̀ nù. Àwọn kan bẹ tó ṣe pé nígbà wọn bá tó bínú kọ́lọ́run tó bínú. Àwọn kan bẹ tó sọ pé àyàfi àyàfi Ọlọ́run sì máa bínú. Inú wọn ni bàbá Sàrùmí wà.
Ẹ̀rọ kan bá ń ṣe ṣéwù fún bàbá.
شيخ.
Bàbá mi sì rí sí ní bí mo ti rí yín ni mo sáà ń bá yín dúpẹ́. Ṣéwù Saminu Àbíjà ńkọ́?
حول العلماء.
Ṣéwù Máyẹ̀ ńkọ́? Bàbá Lámúlé Gbaláró ńkọ́ lójú kòtò nílágbójókò? Bàbá ọwọ́ àdàbí ìgbà tẹ́ ẹ̀ tiẹ̀ chíńjì láti bí 30 ọdún, 30 ọdún kí mo ń sọ, bí 40 ọdún. Ọlọ́run nígbà láfíà kó lára yín o.
Amina.
Ẹ bá bá wọn ṣe ámínà.
Amina.
Mo kí bàbá mi àgbà Kọ́ládé, ẹ bá ń ṣe ṣéwù fún wọn.
Sheikh.
Àlùfáà kan ṣe tíra kan, ó pè ní Tẹ̀m̀bílì Gáfìlín, ọ̀tọ̀ lélẹ́wò. Ìkan tó wà ń bẹ tọ́pọ̀ èèyàn mọ̀, wọ́n pè wọ́n ní Tẹ̀m̀bílì Gáfìlín náà adìrẹ amẹ́lì jahilin. Bàbá Kọ́ládé, ibẹ̀ ló ti kí àwọn bàbá yín. Ànábì sọ̀rọ̀, ó kí gbogbo àwọn afọ́n jálàbí ọlọ́lọ́jà máa rí ṣe. Nígbà tí wọ́n wá sọ tàwọn afọ́ oníke, ó ní Allahumma afqar al-muallimin, gbogbo àwọn tí ń kọ́ ọmọ kéwọ́n mọ̀jẹ̀ wọ́n bówó lọ́wọ́ wọn. Wọ́n ní kí ló dé? Akọ́mọ kéwọ́n ní ọba jí láàárọ̀, tó jẹ rẹ́sì, tó fẹ́ wà jẹ́, tó fi dòdò, tó mu mọ̀tínà, kí ni ó ṣe? Ọmọ kéwọ́n mọ̀ rìn kí ni.
لولا العلماء والقرآن يكرهه.
Àwọn mi Adéyanjú, àmọ́ bí tó fọlá àwọn sí nígbà tí wọ́n ṣàdúrà, ọwọ́ ní Allahumma tawwil umura al-muallimin. Gbogbo akọ́mọ ní kéwà fi Kẹ́mi rí ogun ìrìn èèyàn mẹ́ta ń bẹ tẹ́mi rí ọba ti kún. Ó kù díẹ̀ káàtó. Àkọ́kọ́ dakọ́ mọ́ ń kéwù, ẹlẹ́ẹ̀kejì lóbìnrin, ẹlẹ́ẹ̀kejì ní kéwù.
Obìnrin.
Gbogbo àsìkò tí èèyàn mọ̀ pé ó fi jẹ́ wípé ìyá wa ìyá fi ká bẹ lọ́wọ́, ẹ̀ tó máa bẹ lọ́wọ́, ẹ̀ tó máa bẹ lọ́wọ́. Àsìkò tó mi ní máa bẹ alihamudulilayi, ẹ máa mú wá, kémi náà máa ná, kémi náà máa jẹ, kémi náà máa mu, tí ò ní lè fọṣọ mọ́, aṣọ fífò ò ní kàn mọ́, tí iná dídá ò ní kàn mọ́, tí kankan ò ní kàn mọ́, débi pé tó rú ọ̀bà kan gan, oorun òfẹ́ lásán ló kù tí ọkàn lọ́lọ́ mú yọ̀dọ̀ yìí. Lásìkò téèyàn máa jẹun rẹ̀, títóbi Ọlọ́run mo fi wá bẹ lọ.
Allah.
Bàbá wa gba Adéyanjú, àlùfáà kan ṣe tíra kan tí fi báyìí sọ̀rọ̀ nu, ó pè ní Hayatul Hayawani Aliwusọ. Mẹ́ta ni, ìkan bẹ alitukurọ̀, ìkan bẹ alitukurọ̀.
Kubro.
Bàbá ẹ̀ ní tètè kú o.
Amina.
Ẹ̀ ní tètè kú o.
Amina.
Ọba yẹn jẹ ìtàn yẹn kò gan, ṣùgbọ́n àfa kẹ́ padà gé ní kékeré nínú tíra tí wọ́n pè ní Nàwádìí. Ó gé ní kékeré ntótó abala 15, ọ̀dẹ̀ kọjú bíi sátá 10 lọ. Ó ní ọba kẹ́dùn ó wípé Ọlọ́run fẹnu ara rẹ̀ sọ, òun fẹ́ yí ọ̀rọ̀ Ọlọ́run padà pé látàárọ̀ dálẹ́ èèyàn lè mọ́ di ìjọba ló jẹ, bẹ́ẹ̀ yẹn bá mú jẹ lọ́sẹ̀ èèyàn lè mọ́ di, lóṣù èèyàn lè mọ́ di, lọ́dún èèyàn lè mọ́ di. Òun ó mú tọjọ́ jẹ náà, òun ó mú tọ́sẹ̀ jẹ, òun ó mú tóṣù jẹ, òun ó tó mú tọdún jẹ, àsìkò ní rí kankan mú jẹ. Ọwọ́ adé kí wọ́n bọ̀ nǹkan ilé ríbi kan pé lọ́dà ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ó lè yàn ò ní jí látàárọ̀ dálẹ́ kọ́mọ́ di nǹkan ìbànújẹ́, bí èèyàn ò rí yọ gbọ́, bí èèyàn gbọ́ yóò ronú ẹ̀. Wọn lọ bẹ́ẹ̀ nìkan sílé sẹ́yìn, ọmọ rẹ̀ ń lọ ilé ọkọ, ọmọ rẹ̀ tó ń ṣèyàwó, ó tún ń sílé, ó tún ń wé ọkọ̀ kan àbí ilé iṣẹ́ kan ni. Nígbà táwa wá fẹ́ máa lọ lé rọ̀lẹ́ la wá ń wá pé bàbá ti ń lọ ilé o. Àwa lọ, àwa wà, àwa di àwa kan ní ilé kan tí ń sunkún. Ǹjẹ́ kí ló dé? Ó ní kò ní ọba sí dá kíyàwó wà láyé lónìí.
Allahu Akbar.
Ẹ wo gbogbo dùnú, ẹ wo bí Ọlọ́run fi ìbànújẹ́ ẹjọ́ náà sí látàárọ̀ títí ń dunnú bọ̀. Ó wá dúró báyìí, wọ́n á bá kọ́ gbogbo ilé o. Ó wá mú obìnrin kan sọ́dọ̀. Obìnrin yẹn ló fẹ́ràn jù láyé. Kí ló jẹ́ fẹ́ràn obìnrin yẹn ni wípé tí wọ́n fi mọ̀ ní wípé níjọ́ tó jọba tínú èèyàn máa dùn pé ah, ntí mò ń lé ni mo báyìí. Ó tún wá dorí kodò. Ìyàwó rẹ̀ wá bí pé kí ló dé? Ó ní mo nídìí Mùjíbà. Ọmọbìnrin ní jẹ́ Mùjíbà. Wọ́n wá wá wá, wọ́n wá ní wọ́n wá ní ọwọ́ lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀ kó ń jọba ni. Níjọ́ tí ọ wá ní ẹ̀mí pé òun ò ní banújẹ́ tí ó fi pé 24 hours, Mùjíbà yẹn lọ́wọ́ á mú ọdún jíjẹ, mímu, níná, lílò, bẹ́ẹ̀dì, aṣọ, gbogbo nǹkan, wọ́n wá kó tìra báyìí. Wọ́n wá jọ ń jayé, inú wọn wá ń dùn, inú wọn wá ń dùn. Wọ́n ń ṣeré tọkọláya, wọ́n ń ṣeré ìfẹ́, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n ń dára, wọ́n ń dúndùn títí tí wọ́n fi ká sọ̀rọ̀, tí wọ́n fi kí sùn, tí wọ́n fi kí asiri. Ìwà àná lẹ́mìí rẹ̀ pé ṣe bọ́ọ̀lù òun lòun máa bá yàn ló jẹ́ lójoojúmọ́, òun kọjá rẹ̀ lónìí, òun ó tún ṣe tọ̀sẹ̀ kankan. Mùjíbà yẹn wá jẹ nǹkan, ó wá gbé omi sí lẹ́nu, ó ṣe gbé omi sí lẹ́nu, bómi ṣe pa lórí. Yọgbọ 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 kò gbọ́ àfìgbà tó kú jọ náà.
Allahu Akbar.
Ọwọ́ àtòrí rẹ̀ pé àṣebọ́lọ́hún ti máa ṣe nì. Wọ́n ní láàrin 40 ọjọ́ kò jẹ, kò mu, kò sí wẹ̀. Tó túmọ̀ sí pé kò sí ọgbọ́n kankan téèyàn lè dá láyé. Tó bá mú ọjọ́ jẹ, kò ní mọ́sẹ̀ jẹ. Tó bá mọ́sẹ̀ jẹ, kò.
Ní mùsùn jẹ, tọ́ba mùsùn jẹ kò ní mọ́dún jẹ, tọ́ba mọ́dún jẹ túlẹ̀ àyà tì yìí kò ní mú jẹ kọ́mọ́ rí nǹkan ìbànújẹ́ àgbà nǹkan ìbànújẹ́ nǹkan tó dùn ju àgbà lọ́wọ́ ẹ̀. Bàbá ń lọ́lọ́run gbà yìí o, ṣùgbọ́n àdúrà tèmi sí yín síwájú Ọlọ́run ni wípé Ọlọ́run ní jókòó fòkúlẹ̀ fún yín o.
Amina.
Ẹ dákun, ẹ máa bá wọn ṣe àmín náà dáadáa. Ẹ máa bá wọn ṣe àmín náà dáadáa.
Amina.
Bàbá mi àgbà ọba lolú ẹ ṣe sẹ́wù fún bàbá.
Amina. Sheikh.
Mọ́kàtírà kan wọ́n pè ní Dalailu Nubuwa, wọ́n wá ń pè nìkan ní Samura, wọ́n pè nìkan ní Abu Huraira. Àwọn méjèèjì wájọ ń bẹ láyé. Tẹ́yìn bá tó fẹ́ rí ọ̀rọ̀ yìí, ó lè rí inú tíra tí wọ́n pè ní Ayatu Sọ̀hábà, mujalladu 4 lòun. Samura yìí òun gbé Sam, Abu Huraira wá ń gbé Mẹdínà. Ọkùnrin kan wà bẹ tí wọ́n sọ̀wọ́ láti Sáàmù lọ sí Mẹdínà, nítorí pé àbá àgbà ọba lolú àwọn ti jẹta ẹ bá wọn ṣe, àwọn tànà ẹ bá wọn ṣe, àwọn tòní náà lẹ́tọ́ ń bá ṣe pẹ̀lú àlàáfíà ara yìí. Tí èsì pé àwọn jábọ̀ fún yín nù yàrá pé tá a bá kú omi ẹ̀já lọ kí bàbá ọba lolú nù yàrá. Káwa máa jókòó pálọ̀ láàrin wákàtí kan kọ́kọ́ máa nù gbẹ̀mọ́ nù tọ́ná ká tó wọlé. Ọba tí ò ṣèdùn ní òní ṣe fún yín láéláé.
Amina.
Sáì máa ń tí jẹ́ kú ni bẹ́yẹn ti wulẹ̀ ọ̀dà tó bàbá Sàrùmí, kò síjọ́ téyìn ó kú tí ò ní rẹ́ni tí ó dùn mọ́ kọ́ lọ́n ṣe wọ́n lórí ibú lọ. Kò sì síjọ́ téyìn ó kú bó ti wulẹ̀ tó jẹ́ ní ibú tó tí ò ní rẹ́ni tí ó wà nínú jẹ́ pé àtà làwọn tó máa rántí aburú. Bàbá àgbà ní Sàrùmí, èyí tó burú jù nínú kú ni kéèyàn ó kú kí wọ́n pé ta ló kú, wọ́n pé lágbájá ni wọ́n wá pèsè ń bẹ láyé tẹ́lẹ̀ ni.
La ilaha illallah.
Ẹ mọ̀ ní kúrukú bá bàbá.
Amina.
Ọkùnrin kan wọ́n máa sọ̀wọ́ lọ́sọ̀wọ́ bọ̀, ọwọ́ sọ̀wọ́ ní dọ́kan tọ́ba ti wá dé Sáàmù tó sọ̀wọ́ lọ Sáàmù, bàbá Sàrùmí, bàbá Mufti, ọkùnrin Sámúrà yẹn ní kọ̀kọ́ lọ́ba àbúrò yìí kọ́ yóò ní bẹ dáadáa. Tọ́ba tún dé Mẹdínà, bí ṣe ń dé tábùrẹ́ rà bá ti gbọ́ àbúrò rà ní kọ̀kọ́ rí, òun náà béèrè pé Sámúrà ńkọ́, yóò ní bẹ dáadáa. Ọkùnrin wa sọ̀rọ̀ ńjọ́ kan fún àbúrò rà á, ọlẹ́yin méjèèjì máa fẹ́ràn ara yín o. Tí mo bá dé Sáàmù náà, Sámúrà ò ní kọ́kọ́ béèrè ẹnìkan tó jù wọ́ lọ. Tí mo bá tún dé Mẹdínà, ìwọ náà ò ní béèrè ẹnìkan tó jù wọ́ náà lọ. Ó ní kò fẹ́ràn mi o, bá a ṣe ń béèrè ara wa, èmi náà ò sì fẹ́ràn rẹ o. Ó ní kí ló dé? Ọláwa mẹ́jọ ìlà wà nulẹ̀ níjọ́ kan, fàdálà ní iná rọ̀ṣù, anabi bá wọlé tiwa, anabi bá ní máa má ta àkàyèrà mi kún yẹlẹ wúlù náírà, ẹni ọba kẹ́yìn kúnú ẹ̀yìn mẹ́jẹ̀ẹ̀jọ wọ̀ náà, ọláwọn mẹ́fà sì ti kú, èmi àti ẹ̀ lákùrẹ̀ rúfin bà mí.
وما نزلت بساعة.
Ìní mo fi máa yín sọ fọlọ́n pé ìtọ́sẹ̀ yín kù yìí kò ní jẹ́ kó láéláé fún yín, ṣùgbọ́n àlẹ́ òbí ká.
العزة ما يصفون.
Jẹ́mọ̀ náà kẹ̀ yá gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Àwọn èèyàn gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Ẹ̀ẹ́dá gbọ́dọ̀ tóbi dáadáa ni. Akẹ́ àwọn àlùfáà wa Àgákí.